That is big boy now. Ọmọ gọ́dí, I don dey go be that. Huh? What you dey do so?
Àájú àgàn.
We are going to Yahoo, Yahoo program, Yahoo show, Yahoo, àwọn ọmọ Yahoo ní ẹ ṣe fún. We are going see how you dress. See how you dress.
Ọmọ yahoo wo ní àwárí mi?
Wọ́n jẹ́ ìjọba àṣejù ọ̀dọ́.
Ọmọ yahoo wo ní àwárí mi bí mo ṣe wà tí ò ní fún ìgbà táyé wọn ọ̀fẹ́ bàjẹ́?
Èyí tó bá lọ́wọ́ lọ́wọ́ ìjọ àlewò lè jà lómi.
Àwọn ọmọ yahoo gan máa ń fọ́ fún mi ní àbọ̀wọ́ sàgbákò ní. Àwọn ọmọ yahoo, àwọn ọmọ yahoo yahoo.
Ṣètò rí nǹkan tí wọ́n lè tún lọ wọ̀ báyìí torí àláwọn ọmọ yahoo ni wọ́n ṣe ìdámọ̀ gbà mí. Àwọn ọmọ yahoo wọ́n tó tún kọ́ sí.
Ẹ̀yin náà tẹ wá wọlé òsì ńkọ́?
Ọlọ́ yóò máa lé òsì dànù ni wọ́n mọ̀, yóò máa lé òsì dànù ni ìyàwó máa fòsì mọ́ra.
Kò séyìí tá a wọ̀ tí ò.
Màá lọ wọlé wẹ̀rẹ̀ ẹ̀rú.